Rẹ̀mílẹ́kún ayamọ́ ló ń ṣọjọ́ ìbí lónìí o, àẹ̀kú ọdún. Olórí láàfin mọ́ màmá pọ́nbẹ́pọ̀ ẹ̀, àẹ̀kú ọdún. Gbogbo ọmọ ló ń kí o pé àṣeyí ṣàmọ́dún o. Màmá tèmi tọ́pẹ́, ẹ kú ọdún o, àṣeyí ṣàmọ́dún o. Òun ló jẹ́ wípé èyí ò ní jáṣe mọ́. Mo ní èyí ò ní jáṣe mọ́. Láṣẹ Ẹlẹ́dùà ọba tó láàyè, èyí ò ní jáṣe mọ́. Màmá Kọ́láwọlé, ẹ kú ọdún o, ẹ̀rọ kú ọdún, ẹkú ìyèdùn, àṣeyí ṣàmọ́dún láṣẹ Ọlọ́run ọba. Èmi bá wọn dúpẹ́ pọ́dún èyí ṣojú ẹ̀mí rẹ, ọba tó mú ọ wà láyé, ọba tó mú ọ wà láàyè, ọba tó ní ọmọ ọbẹ̀ bí bẹ̀bẹ̀ ṣe ń bẹ. Ó kú ọdún o. Tó ọdọọdún làárọ̀ gbọ́, ọdọọdún làárọ̀ Haúsá, ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ, ọdọọdún ló máa bẹ. Olúwa rẹ̀ mí lẹ́kún o. Ṣèbáyà wọn lóde Ẹ̀gbá Aláké ló jẹ́, ọmọ wọn lóde Ẹ̀gbá Aláké. Máa gbọ́ bí mo ṣe fẹ́ bá ọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ ẹ̀gbọ́n ọmọ Lísàbí òhò agbòǹgbò àkàlà. Ẹ̀yin lọmọ erin jogún ọlá, ẹ̀bẹ́rin lọmọ òṣìlẹ̀kùn pọ̀lẹ̀kùdé tí wọ́n poríkì wọn nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ àrídìí ògo lójú ogun, ọmọ asẹ́ tí mú mi kíkan kíkan. Ẹ̀yin lọmọ bàtà bútó òkè tí wọ́n pè lólùmọ́ o. Òkè tó gbára ilé tó gbára òkò lọ́wọ́ ogun abẹ́lé tí wọ́n fi ń jà lákè lọ́jọ́ ọjọ́ yẹn. Ẹ̀yin lọmọ àrídìí ògo lójú ogun. Ilé ọmọ ẹ̀gbọ́n máa rí màjò o, ọmọ màjòjò lọ́fà. Màjògbẹ̀rú níyàn, màjògbẹ̀ ẹ̀kọ́ tó rẹ́rú ní ìsìn ní ẹ̀kọ́ kì í sì níyàn. Olúwa rẹ̀ mí lẹ́kọ̀ọ́ o. Ẹ̀yin ti ṣọdún èyí náà, ọdún tó ń bọ̀ abá ọ nínú ọlá ńlá, nínú ẹkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀, nínú ògo, ìwọ onífẹ́lẹ́ yìí ṣàṣemọ́ láṣọ Ọlọ́run ọba. Happy birthday to you o. Mọ̀mí mọ́ ẹ ti ṣọdún èyí, àṣeyí ṣàmọ́dún láṣọ Ọlọ́run ọba. Tí wọ́n bá níta ni akéwì yìí, ẹ sọ fún wọn pé ẹ̀rí àròyé Jésù ni. Èmi lọmọ onílé ọyẹ́, ọmọ ayé tó dò, èmi lọmọ sanwó ọgbẹ́gí àròjọ òjòyè, ọmọ adélé ọlá tejiteji.